Wọ́n tún wá bẹ̀rẹ̀ ọ̀nà kan láti Badagry, ó ń lọ sí Sokoto. Ẹ máa wò pé kí ló dé yẹn náà ń da títí tá a bá ń sọ̀rọ̀ pé oúnjẹ, torí pé gbogbo bí tá à ń sọ yẹn náà ni wọ́n ti ń dáko, tó yẹ pé àti kó n tó wà ń bẹ̀ wá síbí, ogun wọn máa jíyàn gbé ọ̀nà, bóyá n ti bá kó lè má dẹ́kọ̀ọ́, ó lè má dọ́yọ̀ọ́. Ṣe understand bẹ́ẹ̀? Ìjọba wa fẹ́ ṣe ọ̀nà ibi ring road ni ó ń lọ, wọ́n ti ń ṣe lọ, so ó máa easy. Wọ́n ní láti Èkó, èyàn ò lè lọ Kàlàbá láàrin wákàtí 7. Kò sí pé a lo 24 hours lọ Kàlàbá mọ́. So ẹni tó bá fẹ́ yà sínú, bóyá ó fẹ́ yà sí Akwa Ibom, ìpín tó fẹ́ yà tó bá dé nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ti Sokoto, ó máa kọjá ní àwọn ìlú kan, ìyẹn mọ̀ bóyá Kébí, Ìlọrin kankan.
Lójú ọ̀nà tí ó bá pàdé.
yẹ lójú ọ̀nà yẹn. Ojú ọ̀nà náà pẹ̀lú nǹkan tí ó máa ń jẹ́ kí ọrọ̀ ajé kó gbéra.
Ẹ já wò báyìí, àwọn èèyàn sọ̀rọ̀ nípa àbá ètò ìṣúná. Kí n sáré lọ bẹ̀ yẹn, mo mọ̀ pé expert when it comes to ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti kankan lẹ́yìn dáadáa. Wọ́n sọ pé ṣé ni wọ́n recycling àbá ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọdún.
Kódà wọ́n sì pad ẹ̀ lánàá.
Pé ìta bá sọ ní ìta bá ṣe lọ́dún yìí náà látún ṣe ní ẹ̀mí. Wọ́n pé inú àbá ètò ìṣúná, iye tó bá kọ fún iléeṣẹ́ ààrẹ, wọ́n fi ń ra síbí, wọ́n fi ń ra bọ́, wọ́n fi ń ra gbogbo ẹ̀ náà ni wọ́n tún kọ ní ọdún yìí.
Tó tẹ̀lé.
Lẹ́nu ọjọ́ 3 yìí, àbá ètò ìṣúná eléyìí tí wọ́n gbé lọ sí ilé, wọ́n tún dá padà, wọ́n tún láàrẹ tún fẹ́ fi kún.
Wọ́n ti ₦4.5 trillion.
Wọ́n ti fi kún báyìí. Wọ́n ti fi kún àbá ètò ìṣúná.
Wọ́n fi kún lánàá.
Àwọn kan wá ní kò wà reasonable, nítorí ká ti bẹ̀rẹ̀ sí ń lò láti January.
Ẹ wá ṣẹ̀ṣẹ̀ pad ẹ̀.
Ẹ wá ṣẹ̀ tó bó lẹ́sẹ̀ wá ń
Ṣe mọ̀ pé ti last year náà, 24 point kìíní kan trillion ni wọ́n tún pad òun náà.
Wọ́n ní dábàá kan tiẹ̀ fi kún ẹ kó wà nínú supplementary budget, ṣùgbọ́n eléyìí, ẹ kàn déédéé mu tíì, ẹ kàn fi nǹkan kún.
Well, kò rí bẹ́ẹ̀. Ibi tó yé bá yé oníkálukú mọ̀ ni, torí pé tẹ́ ẹ bá ṣàkíyèsí, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé, nínú àbá ètò ìṣúná yìí tá à ń pè ní budget, ibẹ̀ láti ní ọ̀pọ̀lọpọ̀, even lórí àwọn tó ń lọ sí hajj, àwọn tó ń lọ Jerusalem, gbogbo ẹ̀ ló wà nú ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àtúntò ní ìjọba ilé yìí ló ń ṣe. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó àwọn tó ń rìnrìn àjò gan, àwọn tó ń lọ ilẹ̀ mímọ́, àti ti onígbàgbọ́ àti ti mùsùlùmí, ó ju owó education lọ.
Owó tí wọ́n fi ń rìnrìn àjò.
Owó tó a kàn fi ń rìnrìn àjò ọjọ́ 15 ni àbí 21 days.
Jerusalem.
Jerusalem and Mecca.
Pilgrimage, bẹ́ẹ̀ ni, ó ju owó education lọ. But ìjọba eléyìí dé, ó ń láti flip ẹ̀. Ó rí i pé nínú ètò ti education, wọ́n nídìí owó tó pọ̀, so wọ́n ní láti máa yọ síra. Reshuffling wà. Kì í ṣe bó ṣe rí tẹ́lẹ̀ ló ṣe rí báyìí. Ẹ lọ yẹ̀ wò. Wọn láyé ń sọ fáwọn ẹgbẹ́, the more táwọn student bá dẹ̀ fi ń apply fún student loan ní changes tó máa máa bá ètò ìṣúná yìí, torí pé wọn ò gbọ́dọ̀ lack. Tán bá ti di pé a tún rí àwọn ọmọ tó tún fẹ́ kàwé, tó di pé àwọn náà tún sì nídìí owó, ìjọba wọ́n tún expand ẹ̀. It will continue to expand láti accommodate gbogbo àwọn tó bá ní interest. So táwọn yẹn bá tẹ pé ẹ bó ṣe rí lánàá náà ṣe rí lẹ́nìí, kì í ṣe bẹ́ẹ̀. Kán lọ wo nǹkan tán budget on security, ọ̀tọ̀ níye tó máa wà ńbẹ̀ nígbà tí ìlú bá wà ní àlàáfíà, ọ̀tọ̀ níye tó máa wá nígbà tí ìlú bá ń gbóná. So ẹ lọ wo gbogbo àwọn nǹkan yẹn síra, kò bára mu. And then aṣíwájú dẹ̀rẹ̀ kì í ṣe ààrẹ tó kàn déédéé máa ń bu ọwọ́ lu ìwé láì ṣe pé ó gbọ́n fínífíní. So tó bá yẹ̀wò, tó bá di pé ibi bóyá orí ètò ẹ̀kọ́ náà rí i pé nǹkan fi síbẹ̀ kò tó, dandan nìkan ṣe àfikún. Tó bá di pé nínú ètò ààbò, torí pé tá a bá ń sọ̀rọ̀ ààbò ń gbà míì, a máa ń wò bóyá ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló pin sí. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́pàá mélòó la ní ní orílẹ̀-èdè yìí? Tí ẹ bá ṣe statistic yìí dáadáa, nǹkan tí ó yọ ní pé ọlọ́pàá kan fún bíi 800 Nigerians. 800 jẹ́ 800 ní ọlọ́pàá kan ló wà fún.
Àwọn èèyàn Ní wọ́n sọ.
Kò possible. Ìgbà míì táwa tàbá kàn ń bú wọn torí pé kò yé wa ni. So nínú gbogbo budget now, yàtọ̀ fún kí wọ́n máa ṣe recruitment, wọ́n máa gba àwọn èèyàn wọlé sínú àwọn iṣẹ́ yẹn, ìjọba tún láti fi àwọn irinṣẹ́ kan tó fi Support wọn.
Tún fi support wọn.
Mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níbi kan lánàá, mo ní ọlọ́pàá Nàìjíríà tẹ́ ẹ mọ̀ lánàá kọ́ ló wà ń bẹ̀ lénìí o. Training wọn ti yàtọ̀, àwọn irinṣẹ́ àtèròjà tó wà lọ́wọ́ wọn àtàtò Iyọ̀dùn ni.
Láwọn ọlọ́pàá wa ní Nàìjíríà báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń yàtọ̀.
Láwọn ọlọ́pàá tá a ní ní orílẹ̀-èdè báyìí.
Ó ti fẹ́ mo ti ọlọ́pàá Kò jẹ́ kí n
Yes, wọ́n ti ń yàtọ̀. Bẹ́ẹ̀ ni. Because a ní satellite network táwọn ọlọ́pàá ń lò ń sìn. Tábàdẹ̀ sọ̀rọ̀ ọlọ́pàá fún àwọn èèyàn tí ò yé, wọ́n á máa wo tájù tí ń ṣe ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ ilé wọn á ní ṣe báwọn náà rí.
Àwọn tá a sì wó lẹ́gbẹ̀ẹ́ títì náà.
Ẹlòmíràn dẹ̀ máa wo àwọn tó wà ní àwọn traffic warden, á ní ṣe ìbáwọn láàrin lórí ìta yìí, kí wá ní kí ló wà lára wọn. Kì í ṣe bẹ́ẹ̀. The institution, odidi institution yẹn gan là ń sọ wípé nǹkan tí ó wà ní ìkáwọ́ wọn nísìn àti capacity wọn, capability wọn, ó ti yàtọ̀ sí tàtijọ́. Àwọn nǹkan tá à ń pè ní pé ìjọba ṣe àtúnṣe, àtúntò lórí budgetary, ètò owó ìsúná nìyẹn. So tó bá yàtọ̀, tó bá pọ̀ sí n tó kan àwọn aráàlú, kì í ṣe iye tíjọba gbé sílẹ̀ ló yẹ kó jẹ wá lógún, bí ò ṣe bí wọ́n ṣe náà.
Àti pé ṣó ń ṣiṣẹ́.
Bí wọ́n ṣe tó bá ti gbé sílẹ̀, ká wá ṣe follow up, ká máa tẹ̀lé ìjọba láti máa ṣe àyẹ̀wò bí wọ́n ṣe ná owó yìí. Wọ́n lè sọ pé ìbá jẹ́ 50 trillion, ok, ṣùgbọ́n báwo la ṣe ná? Ìbò la ná sí? Ṣé ààbò la ná sí? Ǹjẹ́ ààbò yẹn ṣó ń jọra wọn?
Ó yán lórí.
Ṣó ń gbéra?
Tá a lè pè ní
Ṣó ń gbéra? So àwọn nǹkan tá a máa wò nìyẹn. Iye tán bọ́jẹ̀tì yẹn kọ́ ló yẹ ká wọ́ọ̀rì nípa bí ò ṣe ń tán fi ṣe, ká wá wò pé ǹjẹ́ ó wọ̀ tẹ̀. So tó bá wá di ọdún míì, àwa lè complain pé ìwòye ọdún tó kọjá, iye báyìí lè budget fún education, lè budget fún ètò ẹ̀kọ́, ṣùgbọ́n àìrí ìyípadà kan tó. Ìyẹn ló kan aráàlú. Kí tó ń pè ní aráàlú, our involvement in government nìyẹn, pé àwa náà a jọ ń ṣe ìjọba. Ẹlòmíà ní kò kan gbogbo wa níjọba, àtẹni tó ń ṣèjọba lé lórí, àtẹni tí ń pàṣẹ, òun náà ṣe ń pè ní government of the people, for the people, by the people, ìjọba tiwantiwa.
Àwọn ara wa.
Bẹ́ẹ̀ ni, ìjọba àwa ara wa.
Kódà kó tó di pé mo dá yín padà sọ́dọ̀ Emmanuel Babalọlá, ẹ ti fẹ́ dáhùn ìbéèrè kan, ṣùgbọ́n ẹ dáhùn ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn. Bọ́jẹ̀tì 2024 tá a gbé kalẹ̀ lórí ètò ààbò, tí ó dà pé orílẹ̀-èdè mọ̀ dúró darí, kò mọ̀ fẹ́ sí yàtọ̀, a fẹ́ rí yàtọ̀ nù bọ́jẹ̀tì 2024.
Ààrẹ kan tẹnu mọ́ ètò ààbò yóò yí padà, yóò yí padà.
Eléyìí ó ṣe eléyìí, bóyá wà láwà á rí gbòòrò.
Gbogbo táàrẹ ń tẹnu mọ́ ètò ọrọ̀ ajé yóò yí padà, ètò ààbò Nǹkan kan náà ṣá ni.
The same thing náà ni.
Bẹ́ẹ̀ kọ́.
Iye táwọn sábólà gèrè náà la tún wọ̀ ní sí.
Iye táwọn àrèpọ̀ náà lára dì iye àwọn ọmọ skul náà ń pariwo.
Iye táwọn àrèpọ̀ náà la Ẹ bá wa yọ owó lórí epo, ẹ yọ ₦20, ẹ yọ ₦10. Ìjọba bá ti yọ ₦10 àti ẹ yọ ₦20, ẹ kàn pé ₦50 lé ní.
Ẹ tún dá padà.
Àkàsẹ̀ Àkàsẹ̀ kan wájú, ẹ kà bíi mẹ́jọ sẹ́yìn.
á tún wà lọ.
Kò rí bẹ́ẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò tàbí ètò ọrọ̀ ajé, kì í ṣe tí ẹni tó ń tata ní ẹ̀yìnkùlé ilé tí ń ṣe ní ètò ọrọ̀ ajé tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok, bó o ní oṣù wáyé ní pàṣẹ lára
Kì í ṣe irú àwọn yẹn, torí pé ẹlòmíà máa wò pé mo ra gàrí lọ́dọ̀ yàrá Ráfá lánàá, ó ta golo kan fún mi ní Ní ₦800.
ní 850.
Mo tún débẹ̀ náà lọ́dún tó kọjá náà, 800 náà, ọdún yìí náà 800. Ìyẹn ọrọ̀ ajé ti yàrá Ráfá nìyẹn, kì í ṣe torílẹ̀-èdè. Torí pé àwọn yẹn tán bá ti gbé ọjà sókè, wọn mọ bá yẹn ń dá padà sílẹ̀ mọ́.
Lára àwọn tó ròkè ìwálẹ̀ mọ́.
Wọn mọ bá yẹn ń dá, wọn bá system ṣiṣẹ́. Àti lẹ́ni tó máa gé ọ̀gẹ̀dẹ̀ lẹ́yìn kùlé ẹ̀, á ní à wọ́n fẹ́ ta ní 10,000 naira, àmàmà ṣe bẹ́yìn kùlé ti gé àdọ́là yìí náà ni. Bí dọ́là ṣe affect nǹkan tó wà lẹ́yìn kùlé létí wọn kò yé mi. Ṣé ọ̀rọ̀ mi yé wa? Bọ̀tà bá fẹ́ sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé àbọ̀tò ààbò, àwo the larger picture. Ẹ jẹ́ ká kọ́ lọ sórí ọ̀rọ̀ ètò ààbò. Àfi tí ẹ̀ bá fẹ́ ṣe Ọlọ́run, awuyewuye àwọn onísùmọ̀mí Boko Haram ní ìgbà kan àti ìsìn, tí ẹ bá wò síra wọn, ó wálẹ̀ díẹ̀. Kò déédéé wálẹ̀, wọn sinmi o, apá ló ká wọn, torí àwọn ọmọ ológun wá ṣe débi pé ìwọ̀n bá tiẹ̀ ní wọ́n ń announce fún wa ń sìn, wọ́n ń ṣiṣẹ́ lọ ni, wọ́n ń ṣiṣẹ́ lọ ní, débi pé ní bí oṣù mélòó sẹ́yìn ní àwọn onísùmọ̀mí kan bá ìjọba sọ̀rọ̀ pé àwọn fẹ́ káwọn jọ sọ̀rọ̀. Ọ̀gá sọ́jà ní kò sọ̀rọ̀, òun yìí bá onísùmọ̀mí negotiate, kò sọ̀rọ̀. Ẹ̀ tí ẹ̀ bá fi òkété débi kan, tó bá yẹ kó kété lè sọ̀rọ̀ láti inú wò, yóò mọ ẹjẹ́ ń lọ lọ́tẹ̀ iná, ẹ dákun, kí lẹ fẹ́? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nígbà tó dàbí ẹni pé apá ká àwọn yẹn ni àwọn gúrùpù míì tún ṣẹ̀ṣẹ̀ dìde, táwọn tún jẹ́ tuntun tí wọ́n ń ṣe Boko Haram.
Ntápá bá káwọn kan sóye, káwọn mi ò lè dìde.
Ẹ̀ torí pé òwò ni, mo ti sọ rí lórí ìkànnì, owó ní.
Owó ní.
Owó ní.
Terrorism Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, níbikíbi òwò ni. Òwò ni terrorism.
Àwọn kan invest sínú ẹ̀.
Ah ah, owó ni, ok, owó ni terrorism. Wọ́n gbé bọ̀n dání, Wọ́n gbé bọ́ǹbù. Àwọn tí ń ṣe ìbọn, kí làwọn ń ṣe?
Wọ́n ṣòwò ni.
Owó ní.
Àwọn tó ta bọ́ǹbù náà sì ń ṣòwò.
Ẹni tí tún ń lo òwò ni. A kàn máa define ẹ̀, òwò burúkú àti òwò dáadáa, ó yàtọ̀ síra wọn ni. Òwò ni wọ́n ń ṣe now. Ibikíbi tó bá dẹ̀ ti ń rí owó, ojú àwọn èèyàn kì í kúrò níbẹ̀, pàápàá jùlọ tó mọ̀ pé lágbájá ṣe tiẹ̀, ó ń mú jẹ, òwò náà ń ṣe. So nígbà tó di pé ọwọ́ dùn àwọn títí ó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí àwọn yẹn tí ó dà pé ọwọ́ wọn ti lọlẹ̀, àwọn míì tún wọlé láti Niger and Chad, àwọn group míì tún dé. El-Rufai sọ fún wọn, ó ní time tẹ́ ẹ wá sí i, ẹ lè survive. Ààrẹ tó wà lórí oyè yìí, Tinubu, ó ní kì í lose, kì í lose, torí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe.
àlééfà báyìí.
Láàrin ìgbà díẹ̀ náà, bọ́n ṣe wọlé náà láti mọ̀ mọ́, torí pé àwọn ọmọ ológun dojúkọ wọn dáadáa náà. Kò tún wá rọrùn fún àwọn ọmọ ológun náà tí ì bá ṣe pé ìjọba ṣe ohun tó yẹ kó ṣe, irinṣẹ́ kún irinṣẹ́. A ní àwọn fighter jet tó ń pè ní Toscano tí a rà láti ilẹ̀ Amẹ́ríkà tó ti pọ̀ dáadáa. Irinṣẹ́ wà tó fi ń bá wọn jà. Bẹ́ẹ̀ náà la tún ṣe ní a very good satellite networking tó yẹ pé láti òkè, ẹ ṣáà mọ̀ satellite, ṣé ìta ayé la fẹ́ pè náà ti ń wọlé tán fi lè monitor àwọn nǹkan kan. A dẹ̀ tún ní àwọn kí lórúkọ, Black Hawk, àwọn helicopter tí ó tán tún fi tó yẹ pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn.
Àwọn
A tún wá ní àwọn experts tí aṣíwájú tún kó wọlé. Tẹ́ ẹ bá wò láìpẹ́ yìí, wọ́n kó àwọn France, àwọn French army wọlé sí side north táwọn wà ń bẹ̀. Wọ́n kó àwọn, I think àwọn British àtàwọn kan wọlé sí side ilẹ̀ east. Àwọn èèbó náà wà bí àwọn contractor wà nù lé, kì í ṣe iṣẹ́ ọmọ ológun Nàìjíríà nìkan. So a lot of instruments ló ti wà, àti ní ti èèyàn o, àti ní ti irinṣẹ́ ọwọ́ níjọba kó wọlé. Ẹ lè ṣe ìwádìí lórí nǹkan tí mo sọ yìí. So tó dẹ̀ wà níbẹ̀, kí ló dẹ̀ fà á? Aṣíwájú ń bá Peugeot, àwọn tó ń ṣe ọkọ̀ Peugeot látijọ́, tó jẹ́ ọkọ̀ tá a lè pè lọ́kọ̀ orílẹ̀-èdè gan, wọ́n ti bá wọn sọ̀rọ̀ pé kán padà wá. Tọ́pàdé padà wọ́n dẹ̀ bí Kano àbí Kaduna bí nǹkan ni, Kaduna ni factory wọn wà ń gbà yẹn. Wọ́n dẹ̀ ní láti make sure pé ààbò gbogbo area yẹn o, láti má ba ọrọ̀ ajé yẹn jẹ́. So wọ́n ní láti protect wọn náà. So security ti ó ti improve, ṣùgbọ́n Ọlọ́run má fi wá ṣe sábàbí nǹkan tí ò dáa. Ìwọ̀nba tó bá ṣẹlẹ̀, ẹ wo Amẹ́ríkà bá ṣe ń pariwo tó, bó wọ́n ṣe ní technology tó, wọ́n ṣe ní everything tó, ó ń ṣẹlẹ̀ nínú ilé. Àkẹ́rẹ́dẹ́ gbọ́ pé nínú school kan, wọ́n lọ bẹ̀, wọ́n dẹ̀ yìnbọn pa àwọn ọmọ iléèwé. Tọ́lọ́run jẹ́ ká rírú ẹ̀ ń bí.
Àmín o.
Ṣe understand bẹ́ẹ̀? So òun náà máa ń sọ pé kò sórílẹ̀-èdè tó lè dá ogun terrorist jà láì ṣe pé àwọn ará ìlú gangan wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, torí tí terrorist bá dé, wọ́n máa mú mi o, wọ́n dẹ̀ máa jẹ búrẹ́dì.
Wọ́n rò oúnjẹ.
Wọ́n àbí wọ́n á wọṣọ, wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan, máa repo sí mọ́tò. Ṣé báwọn kan ló ń serve wọn? Àwọn kan ló fi ń ṣe òwò. So tí ò bá di ìgbà tí àwọn ọmọ orílẹ̀-èdè gan náà fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró dáadáa, kò ní dàbí ẹni pé ìjọba ṣiṣẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá ti fọwọ́sowọ́pọ̀, ẹ mọ̀ pé bíkọ́ tán bá sá fún ìjọba, àárín wa náà máa sá sí. Tá a bá dẹ̀ mọ̀ wọ́n, ọ̀ tá a bá kàn ṣàkíyèsí, tá a dẹ̀ tú wọn síta, yẹn ni pé àwa gangan là ń kógun jara wa. Ìjọba ti gbìyànjú lórí ọ̀rọ̀ security, kò tí ì tó. Kẹmọ̀ ká máa sọ pé kò tí ì tó pẹ̀lú gbogbo Apache helicopter tí wọ́n ń gbé lọ láti lọ fèsì wọn rẹ́rẹ́rùn rẹ́rẹ́rùn, ṣùgbọ́n kò tí ì tó ní ká sọ. Ààbò yẹn kò ì tó. Mo dàn pé láìpẹ́ láì jìnnà, pẹ̀lú bí ìjọba ṣe ń ṣiṣẹ́ lọ sí, tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí máa mọ àǹfààní tàbí rírì iṣẹ́ ìjọba, àwa gan inú wa dùn láti ṣe kíni, láti sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Ìyẹn lórí ti ọ̀rọ̀ ètò. Lórí tọrọ̀ ajé, ọwọ́ èmi àti yín ló wà.
Ok, lọ́nà.
Ẹ sáà wò.
Torí pé orílẹ̀-èdè yìí látijọ́, tábàyẹ máa fi orílẹ̀-èdè Nàìjíríà wé orílẹ̀-èdè Nàìjíríà àná, n tí Nàìjíríà àná ṣe dáa ju tòní lọ kò ju pé we were independent. Gbogbo nǹkan là ń dá ṣe, àwa là ń bọ́ra wa látijọ́. A tún ń bọ́ àwọn orílẹ̀-èdè míì mọ́ nípa iṣẹ́ àgbẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìyẹn jẹ́ kí GDP wa, gross domestic product, ìyẹn ní àwọn nǹkan tá à ń ṣe nínú ilé tá a máa ń kó jáde, kó pọ̀.
Irú orílẹ̀-èdè wa jábọ́ láti ibẹ̀ yẹn, àwa di orílẹ̀-èdè tó ń rà, àwa tà mọ́, débi pé àwọn ògógóró kéékèèké kan wà, ẹ máa gbọ́ pé orílẹ̀-èdè Ghana ló ti wá. Ìfẹ́ dárúkọ wọn torí ó ráyé fẹ́ la wà. Wọ́n lè wá láti Cameroon. Tí ṣé àlè dá ṣe ń bí ni, àwa di ọmọ ayọ̀ débi pé àti ẹ̀wá produce mọ́, àwa ń ra gbogbo ẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá lọ wò láti ìgbà tí ààrẹ Tinubu ti gba àkóso ìṣàkóso ìjọba, ẹ lọ wo GDP wa, ó gbéra, ó gbéra gidi, ó gbéra débi pé àwọn orílẹ̀-èdè tán jẹ́ alágbára lágbàáyé, wọn ò lè gbójú kúrò lára Nàìjíríà mọ́. Ẹ̀rù ń bà wọ́n pé àà giant yìí, eléyìí tó ń bọ̀ yìí, ṣé kò ní bù wá lẹ́yìn báyìí? Torí pé àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà, àṣeyọrí gbogbo ilẹ̀ Áfíríkà ni. So ó fà á tó yẹ pé àwọn orílẹ̀-èdè tó lágbára ní àgbáńlá ayé gan, wọn ò lè gbójú kúrò nínú àṣeyọrí Nàìjíríà mọ́. Ṣùgbọ́n mo fi dá yín lójú pé ọrọ̀ ajé wa kò sí ń bí àná. Nǹkan tí àwọn èèyàn wá ṣe ń complain níbẹ̀ lómi àwò pé ọrọ̀ ajé dá tó ń dà kò ìjọba kì í ìjọba ìpín owó. Òwe àwọn àgbà, wọ́n ní àdàbà tó wà ń di òrò kò róró jẹ. Kí ló fà á gan? Ìsídà kò jẹ́ kí kò mọ gígùn, àdàbà yẹn lè má mọ gígùn débi tí ó ka òró. Ó tún lè má mọ àdìgbọ̀n, a máa ń gbé ní àdìgbọ̀n, kóńdó tó máa ń jù sí ẹ, ó lè má mọ igi jù láti fi ká òró, ó dẹ̀ lè má mọ igi gùn.
Ó sì lè mọ̀mọ́ gùn. Ó wá yẹ kí
Ọ̀ pàápàá jùlọ kójọ́ máa yọ̀ tó ń retí gan ká fóun.
Sọ wá yẹ
Kí wọ́n rí bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, so ṣùgbọ́n àwa náà máa ń rí nígbà tá a wà ní kékeré, tá a bá ń lọ school náà, ẹ mọ iye ilé àwọn bàbá olówó, àwọn alákọ̀wé tó yẹ pé máńgò máa wà nínú ilé wọn.
Tí ó so síbẹ̀.
Yóò sì so jìgbìnì. Àwọn ọmọ tí wọ́n yìí dẹ̀ wọ́n yìí ká máńgò lẹ́yìn kan gun kẹ̀kẹ́ nulẹ̀. Ṣùgbọ́n àwọn tẹ́gbà wa ń lọ prep tí mo ti wò pé kí n tó dé ní ìrọ̀lẹ́ yóò tago 6 àti Àpò kan esusun ló wà ń bẹ̀ tí esusun alẹ́ àná tá a ti pa tán ti yan gàrí wà nù báàgì.
Fi mọ́ngòrò gàrí.
Mo tún wá rí máńgò lọ́nà.
Lójú ọ̀nà.
Àtúwárí máńgò lọ́nà. Ẹni mọ̀ ká bọ́mọ bàbá ní ò bá mọ̀ ká, àwa ó ká.
Gbági.
Ṣẹ́rí bó ṣe máa ń rí náà nìyẹn. Àtúnká máńgò, àtúkò dání. Àwọn ọmọ tó nílé ẹ̀ gangan wọn bóyá náà jẹ ẹ̀jẹ̀ máńgò gan rí lẹ́yìn káwọn ogun kẹ̀kẹ́ lábẹ́ máńgò kan fi gba oòrùn sára. A gbọ́dọ̀ mọ ohun tó yẹ kó ní kálukú wa ṣe ni. Tá a bá ti mọ̀, àwa gangan lọ́rọ̀ ajé, àwa ni ọrọ̀ ajé. Mo lálejò kan láti ìlú Amẹ́ríkà ní ìgbà kan, àwa jọ ń bọ̀ láti Èkó. Ó wá ń wo express, ó ń bi mí lẹ́yìn pé gbogbo àwọn ọ̀gẹ̀dẹ̀ tó wù lọ yìí, ó ní ta ló ní? Mo ló ṣẹlẹ̀ wù ní. Ó bá rẹ́rìn, kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Nígbà tá a délé, ó ń sọ fún mi, ó ní bọ́lọ̀ ń ṣe kẹ́ ẹ̀yìn tó kí gan ló ń ṣe yín. Ṣẹ̀rí bí kò ṣàmọ̀ pé oúnjẹ ni gbogbo ohun tó tò lọ yìí, tó dẹ̀ yẹ kí bóyá àgbàrá gbé àbí atẹ́gùn, wind disperse, erosion transfer, nǹkan kan ló gbé wọn débẹ̀ tán dẹ̀ fi di tán fi ìdí múlẹ̀ ńbẹ̀. So àwa la gbọ́dọ̀ kó ipa nípa yẹn. Òun ní ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, torí tá a bá sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, orí oúnjẹ ló ti bẹ̀rẹ̀. So ẹ̀tọ́ gbogbo wa, responsibility gbogbo wa nìyẹn.
Ó dà, ẹ já lọ síbi ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Ẹ ti sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé mọ́ ètò ọ̀gbìn, ṣe mọ̀ pé ó fìdí kò di ara wọn.
Ìkan náà ni.
Lọ́rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe ló dàbí ìgbà wípé torí tí àwọn èrè oko tó bá wà nílẹ̀ tójú òpópónà yìí.
Wọ́n lè múná lọ bí ẹ̀yẹ kò sí mẹ́ta.
Àwọn ilé wọn yẹ rí kéèyàn wọ́n gbádùn ẹni tí wọn. Kí ló ń pa? Wọ́n lè mú lọ bẹ́ẹ̀ márùn-ún. Wọ́n lè rà tí wọ́n á tì mú lọ púpọ̀ lónìí náà. Yeah. No.
Kò ní, kò ní. Ọ̀yá, ọ̀yá.
Hello, mo ń ṣe interview lọ́wọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Ok, ẹ bá mi organize it. Ó yá, kó máa kó bọ̀. Nìkan lọ síbẹ̀ tán bá ní kó lọ kà á kí n lè ṣe transfer sí wọn. Nìkan lọ síbẹ̀ kan lọ kà á kí n lè ṣe transfer. Kó sáré lọ. Ẹ send the text message sí mo wà ní rédíò ní mi ò ṣe lè gbé. But ẹ bá ń text mi, màá dá yín lóhùn.
Ọ̀dà.
Ọ̀rọ̀ ètò àbẹ̀ tí wọ́n ń béèrè bọ̀ jàre, tí ẹ̀ ń béèrè bọ̀ ni pé Ètò ọ̀gbìn pé kò sí.
Lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Pé ètò ọ̀gbìn, látìgbà tí ìjọba ẹ̀ ti wà ń bẹ̀, ìrànlọ́wọ́ wo gan lètò ọ̀gbìn ni wọ́n ti ọwọ́ wo náà ti gbọ̀n sílẹ̀? Torí lára ọ̀rọ̀ tán sọ lánàá ni wípé àbá ètò ìṣúná táwọn ṣàfikún rẹ̀ yìí, wọ́n ní ọ̀rọ̀ ètò ọ̀gbìn wà lára ìdí táwọn fi ṣàfikún rẹ̀.
Àbí ká béèrè pé kí ni táwa gan ti ń produce gan lórílẹ̀‐èdè Nàìjíríà?
Kí ni production tiwa?
Kí làwa gan ti lè dáwọ́ lé báyìí?
Ìjọba Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yìí, ó ṣe kókó gan. Inú mi dẹ̀ dùn pé ẹ lọ síbẹ̀. Kí ni ìjọba ìgan ti gbé ṣe lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn?
Àwọn náà mọ̀nà náà pààyàn lẹ́rìn yìí o, báwọn ṣe máa ń ṣe ń tiwọn nù. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ, á mọ̀ jí ọmọ rẹ̀.
Ṣe rí lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti gba ìṣàkóso ìjọba, ẹ rí wípé ìkíní, wọ́n kọ́kọ́ ṣe ètò fertilizer kan tí wọ́n ń pín fún àwọn àgbẹ̀. Central Bank gan ṣe ìkan tó fi ṣe ìrànlọ́wọ́. Ìkejì, loan, ó ní allocation tí ìjọba àpapọ̀ tó là sílẹ̀ fún àwọn àgbẹ̀ láti gbà loan, torí pé àgbẹ̀ nídìí nǹkan láti fi ṣiṣẹ́. Now, ìkẹta tún ni wípé ìjọba wa
Sorry. Wọ́n sáré tí mi.
Miss, ṣé mo okay, mo understand.
Ẹ tẹ̀síwájú náà ọ̀rọ̀ yín.
Ṣé ṣe báyìí?
Ẹ tẹ̀síwájú.
So lára nǹkan tí ìjọba ṣe nìyẹn, ìjọba fún àwọn àgbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́. Now, ṣùgbọ́n pẹ̀lú bí owó ìrànwọ́ yẹn ṣe lọ, wọ́n tún wá sọ fún ìjọba tó wá lu àwọn gómìnà láti ṣe ìrànwọ́ fún àwọn ará ìlú. Kí ni ìjọba ṣe fún àwọn gómìnà? Ìjọba béèrè lọ́wọ́ àwọn gómìnà kọ̀ọ̀kan wípé kán provide ilẹ̀ iye éka kan ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ìjọba àpapọ̀ fẹ́ wá dá oko sí. Wọ́n dẹ̀ release ọ̀pọ̀lọpọ̀ owó fún wọn. Now, kò sí gómìnà tí ò gba owó tiẹ̀ o.
Lẹ́ka ètò ọ̀gbìn tẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, àti owó ìrànwọ́ generally tí ìjọba àpapọ̀ kàn fi support wọn, wọ́n increase allocation. Ṣùgbọ́n kù sọ́wọ́ gómìnà kọ̀ọ̀kan bó ṣe fẹ́ ná tiẹ̀. Example number one, Umaru Bago ní ìpínlẹ̀ Niger. Ètò ọ̀gbìn ló darí owó tiẹ̀ sí. Òun ò ṣe bíríìjì o, òun ò ṣe flyover. Ètò ọ̀gbìn tó rọ́mọ̀ kí flyover ò ṣe é jẹ. Tá a bá sì lè bí wà ń lù ú.
Ebi ò gbọ́dọ̀ máa panú ká máa la gọ́tà.
Tá a bá lè bí wà ń lù ú, á kọ́kọ́ gbé flyover tì sẹ́gbẹ̀ẹ́ kan, à á gbé gbogbo ohun tó bá lè kó owó mì, á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Òun kọjú mọ́ iṣẹ́ àgbẹ̀. Now, láàárín ọdún tó lọ sí ọdún yìí, tẹ́ bá lọ wò dáadáa, 600 billion ní èrè tó ní àwọn rí lórí investment Agriculture, 600 billion, ó wà nínú news.
agriculture.
Èyí ẹni tí Umaru Bago. Soludo.
Anambra.
Bẹ́ẹ̀ ni, Anambra, òun náà ètò ọ̀gbìn lòun náà kọjú mọ́. Zulum ní Maiduguri, òun náà the same thing. Lagos, Sanwó-Olú, tá a lè pè ní ìlú ọba, Sanwó-Olú gan, ìpínlẹ̀ Èkó náà ń dá oko ní bìbà. À ń pè ìrẹsì kan ní Lake rice. Yes, Lagos and Kebbi ló ní. Kebbi ní oko yẹn wà. Wọ́n ń dá oko yìí. Kò sí iṣẹ́ àgbẹ̀ àbí ìlànà nǹkan ọ̀gbìn, agriculture, tí ìpínlẹ̀ Èkó ò ti participate. Tẹ́ bá tún lọ sí ìpínlẹ̀ Ògùn lọ́dọ̀ gómìnà Dàpọ̀.
Abíọ́dún.
Bẹ́ẹ̀ ni. So àwọn wọ̀nyí ń tó jẹun kálukú lógún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé títì ni ó ń pa wá ní ẹ̀hún àti flyover, ó ṣe pàtàkì. So a ò lè compare ara wa mọ́ àwọn ìlú yìí.
Nígbà even kórílẹ̀-èdè gan ká tó répo, ó ní iye àrà tá a ti fi agriculture dá. Tá a bá ń sọ̀rọ̀ lọ síbi, àmà dàbí ẹni pé èèyàn ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí opposition. Ó ní kí ẹ jẹ́ ká sọ òkodoro ọ̀rọ̀ fúnra wa. Kí Nàìjíríà tó di Nàìjíríà, iṣẹ́ àgbẹ̀ ló gbé orílẹ̀-èdè yìí rìn ká tó lépo gan lọ́wọ́.
Wọ́n lé òkùnkùn lànà.
Bẹ́ẹ̀ ni, owó kòkó, owó ẹ̀pà, owó obì, owó òun la fi build orílẹ̀-èdè.
Kaṣú.
Kò tí ì sí epo rọ̀bì tá à ń sọ yìí. Ìyẹn ni pé tí èèyàn bá invest sí the right place, ìyẹn níbi tó tọ́ nínú iṣẹ́ àgbẹ̀, a fẹ́ da títì létà o, a fẹ́ ṣe flyover o, a fẹ́ gbẹ́ gutter o, wọ́ọ́rọ́wọ́ ni ó mọ̀ lọ, torí pé iṣẹ́ ọ̀gbìn yìí á continue láti máa mú ọrọ̀ ajé wá. Àwọn èèyàn tó dẹ̀ máa ṣiṣẹ́ ń bẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe bíríìjì láti bí dé Òṣogbo, ọjọ́ tí bíríìjì bá parí ní àwọn òṣìṣẹ́ ibẹ̀ náà ń lọ ilé. Ṣùgbọ́n tẹ́ bá dá oko láti bí tó lọ bẹ́ẹ̀ yẹn, àwọn òṣìṣẹ́ yẹn Wọ́n lè ṣiṣẹ́ títí láíláí.
títí láíláí ni. Ẹlòmíì ò tún fi ṣiṣẹ́ lọ́wọ́.
Á dẹ̀ máa jẹun, oúnjẹ á wọlé, ọrọ̀ ajé á wọlé, gbogbo ohun tí à ń fẹ́ á wọlé. Tẹ́ bá wo gbogbo àwọn ìjọba pín lọ́dún tó kọjá yìí, bọ́n ṣe ń pín gbàdo náà, ń pín ìrẹsì náà, ń pín wheat. Àbọ̀rọ̀ mi ò yé wa? Orílẹ̀-èdè Ukraine, wọ́n tó orílẹ̀-èdè Ukraine ò tó ìdá 5 Nàìjíríà. But wheat wọn, bọ́n ṣe wà yẹn, Amẹ́ríkà gan depend lé wọn lórí fún wheat. Wọ́n tún fún Nàìjíríà gan. Wọ́n ní débi kẹ́tẹ́ bá tàtà, wọ́n tún máa fi ń tọrẹ. Bẹ́ẹ̀ ni Sweden ò tó Èkó. Sweden, that country, kò tó Èkó. Màálù ni ẹ̀yin ẹ lọ Google ẹ̀ dáadáa. Màálù, milk. Mi ò dọ̀rọ̀ kí màálù wọn gẹ́lẹ̀ tó ti wá ń bí, ṣùgbọ́n ètò ìlànà tó fi máa ń gbé nǹkan wọn sílẹ̀, ó jẹ́ kí ogun tó ń ṣe kó yọrí sí rere. So tẹ́nìkan bá fowó tiẹ̀ dáko, tẹ́nìkan bá fowó tiẹ̀ ṣe bíríìjì, ṣé bíríìjì ṣe gé jẹ ni? Kò ṣe gé jẹ. Bí wọn bá mọ̀bẹ búrẹ́dì tí gan kò lè gé. Àbẹ́yẹn lè mú fọ́ọ̀kì dání kó mọ̀bẹ ti bíríìjì kó mọ̀ gé bí ńgbà tó bá jiná. Ṣùgbọ́n nínú iṣẹ́ ọ̀gbìn, gbogbo aráàlú ló máa jẹ àǹfààní ẹ̀. So oníwèé sọ pé ìjọba ṣe ọ̀pọ̀lọpọ̀. Tá a bá fẹ́ complain, kó kálukú kọ́kọ́ wò láti lé ibi tí gómìnà tiẹ̀, kí ló ṣe gan-an?
Olówó tiẹ̀.
Kí ni gómìnà tiẹ̀ gan ṣe? Kí ló fi n tó jẹ́ ẹ̀tọ́ yín, kí ni wọ́n fi ṣe? Yes.
Pé ká kọ́ lọ bí gómìnà lẹ́pẹ́ ẹsẹ̀ bíríìjì ní abẹ́ fi dáko. Ó ní dáìpé parọ́, gómìnà Bàgúdù tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ fún alára ẹ̀ ló bọ́ sínú igbó pẹ̀lú àwọn àgbẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́jọ́ ń ṣe harvesting.
Ó ń dá ẹ̀fún katakata fún alára ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwa náà wo fídíò yẹn.
Tó bá jẹ oníkálukú lógún, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó rí i pé lọ́dọ̀ tòun, ebi ló jẹ àwọn èèyàn òun lógún.
Tó jẹ́
Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ jẹun ná kí iṣẹ́ tó tẹ̀síwájú. Ó dẹ̀ mọ̀ pé nínú ètò iṣẹ́ àgbẹ̀, wọ́n á jẹun bẹ̀, wọ́n á ṣe bíríìjì ń bẹ̀, wọ́n á ṣe iná ń bẹ̀, torí a máa so ni, a máa sun continuously ni. So ó dẹ̀ ó ṣe, àwọn aráàlú ẹ̀ dẹ̀ ń gbádùn nísìnyí. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ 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 tí a ò lè máa dárúkọ.
Wọ́n kọ́ àwọn ọ̀dọ́ ìlú síbẹ̀. Àǹtí mo sọ ní pé ilé ìtàfi kọ́dọ̀ sójú títì, táwọn ní kọ́ máa dá mọ́tò, kọ́ máa stop ọkọ̀, táwa kó wọn sínú igbó kọ́ máa dáko, wọ́n ó wúlò fún ìlú, wọ́n sì máa gba salary bẹ́ẹ̀.
Ó dáa, tá a bá jẹ́ wá fẹ́ da títì gan, ká ní títì gan ló jẹ wá lógún. Àwọn area 5, area 4, àwọn ibi kan wà tó yẹ kí oko làwọn èèyàn ń dá ń bẹ̀, tí ó jẹ́ pé ọ̀nà tó débẹ̀ ni ò dáa.
Tí wọ́n ká lọ mójútó gan.
Àwa mọ̀nà tá a ti ń rìn nínú ìgboro, a tún wá ń tún dà, à ń wú, à ń tún dà. Ṣùgbọ́n bí tí ọrọ̀ ajé wa wà gangan gan, láwọn igbó tí ọrọ̀ ajé wa wà, kò sí ń dídà. So mi ò mọ bá a ṣe fẹ́ ṣe é, mi ò mọ bá a ṣe fẹ́ ṣe é. Gbogbo ibi tí ọrọ̀ ajé wa wà gan àdá. Àwọn àgbẹ̀ kan wà ń jẹ́ pé iṣẹ́ tó ń ṣe sínú oko, títì ni ò ní jẹ́ kán jèrè ẹ̀. Ìgbà tó bá ṣe tán, kò kú bóyá fẹ́ kó jáde. Èmi náà ti nírú oko bẹ́ẹ̀ rí kí n tó yọ̀ǹda ẹ̀, jẹ́ kí mo fi ọ̀pọ̀lọpọ̀ ọdún dá. Ṣùgbọ́n nígbà tí mo wo ọ̀nà pé ọ̀nà gan-an kí àwọn fẹ́ máa lọ sí ibi téèyàn ti invest owó sí, kò ṣe máa ka sáàmù oríṣiríṣi pé Olúwa o, láì ṣojú ogun lèèyàn ń lọ.
Ẹnìkan ní kòkó ń bì kan, ó ní copter ni wọ́n lè fi kókó ń bẹ́ níbi tọ́nà bẹ̀ ò dáadé.
Exactly, ó ṣẹlẹ̀ sẹ́mi náà, ó ṣẹlẹ̀ sẹ́mi tí mo ń sọ̀rọ̀ yìí, torí gbàgbára ọ̀ka ọ̀nà ọ̀dààmú láti yọ̀ǹda ẹni tó yẹ pé àwọn ẹni tí ò mọ̀gbà tí mo ṣe àwọn wàhálà yẹn ló wá ń jẹ́, torí àwọn láyà àti dúró ń bẹ̀. So àwọn irú àwọn tó bá yẹ pé títì ní ẹ kílẹ̀tà kúkú dàbí tọ́wọ́ ajé wà.
Bóyá gómìnà ò mọ̀nà bí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èèyàn ò lè wà lẹ́dẹ kó mọ̀ gbé lẹ́dẹ ní kòkó àmọ́.
Ẹni tí ò bá ti mọ ibi tí ọrọ̀ ajé wa wà, kò jẹ́ kó darí wa.
Pé ẹni tí ò bá ti mọ ibi tọ́rọ̀ ajé
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ gbogbo ibi tọ́rọ̀ ajé wa wà báyìí.
Ẹbí ò ṣe wá mọ ibi tí ọrọ̀ ajé wà ló ṣe wá gba àwọn tó mọ ibẹ̀ mọ́ra, tí wọ́n dẹ̀ tọ́ sọ́nà dáadáa, tó dẹ̀ ń gbọ́ ìtọ́sọ́nà. Torí pé mi ò rò pé ààrẹ Tinubu dáko rí.
Tó wá ń sèso oore fún wa báyìí.
Lọ́wọ́lọ́wọ́ ń so èso rẹ̀ lọ́wọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ kí ó ti yàtọ̀ tá a ti ṣe.
Torí àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà ganu sí ní ìsìn báyìí. Ó sèso oore bí ó sèso oore.
Wọ́n gbọ́dọ̀ ẹ ṣe ẹ tún gbọ́dọ̀ wò náà, ẹni wọ́n ti lo 20 oṣù, 20 oṣù tí a bá ní ká wò kò tí Bẹ́ẹ̀ ni, ìrìn àjò tí aṣíwájú ti rìn ní 21 months, mo rò pé tá a bá lọ wo record any other president, kíní kan tí ó ṣe bí ọ̀kíhùn sí láwùjọ, kò tí ì sí record ẹ̀.
Oṣù 21.
Ká yọ ti sentiment kúrò, he has done really well. Ọlọ́run dẹ̀ tún wá fún wọn láwọn èèyàn tó ń bá wọn ṣiṣẹ́ tó yẹ pé ẹ máa wọ́n náà. Àwọn àgbẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí ààrẹ eléyìí understand pé oúnjẹ ló kọ́kọ́ ń ṣíwájú títì, oúnjẹ ni ó sì ṣíwájú. Ẹ wo ọ̀nà tí wọ́n ń là, wọ́n ń la Calabar coastal highway, ọ̀nà láti Èkó lọ sí Calabar tó ń gba etí òkun lọ. Wọ́n tún wá bẹ̀rẹ̀ ọ̀nà kan láti Badagry, ó ń lọ sí Sokoto. Ẹ máa wò pé kí lóye táyẹ̀ náà ń da títí tá a bá ń sọ̀rọ̀ pé oúnjẹ, torí pé gbogbo bí tá à ń sọ ẹ náà ni wọ́n ti ń dáko, tó yẹ pé àti kó n tó wà ń bẹ̀ wá síbí, ogun wọn máa jíyàn gbé ọ̀nà bóyá n ti bá kó lè má dẹ́kọ̀ọ́, ó lè má dọ́yọ̀ọ́. Ṣe understand bẹ́ẹ̀? Ìjọba wa fẹ́ ṣe ọ̀nà ibi ring road ni ó ń lọ, wọ́n ti ń ṣe lọ, so ó máa easy. Wọ́n ní láti Èkó, èyàn ò lè lọ Kàlàbà láàrin wákàtí 7. Kò sí pé a lo 24 hours lọ Kàlàbà mọ́. So ẹni tó bá fẹ́ yà sínú, bóyá ó fẹ́ yà sí Akwa Ibom, ìgbé tó fẹ́ yà tó bá dé nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ti Sokoto, ó máa kọjá ní àwọn ìlú kan, ìyẹn mọ̀ bóyá Kébí, Ìlọrin kankan.
Lójú ọ̀nà tí ó bá pàdé.
Yẹ Lójú ọ̀nà yẹn, ojú ọ̀nà náà pẹ̀lú nǹkan tí ó máa ń jẹ́ kí ọrọ̀ ajé kó gbéra, ṣùgbọ́n kì í ṣe ojú ọ̀nà tí kò rí lì ní ìtumọ̀.
Tí ò tí ì ní
Tí a bá fẹ́ sọ tó bá ṣe, tí a bá ṣe ojú ọ̀nà sílẹ̀, ọ̀ tí a bá sọ pé dà, mo fẹ́ ṣe títì fún yàbí mo fẹ́ ṣe flyover fún yàbí nǹkan, ẹ béèrè kí ni economic value, kí ni value tí nǹkan yẹn tó fẹ́ hard.
Kí lèrè tí ó mú wá faraàlú?
Faraàlú kò kọjá pé yóò fine lọ, ó tán, yóò fine.
Ṣé fine la fẹ́ jẹ?
Fine ò sì yóò yàn. There must be an economic value níbi tẹ́ bá ti ń ná, tá bá ti invest 10 billion, 20 billion or 15 billion, economic value gbọ́dọ̀ wà.
At least kó tó dọdún kan, gbọ́dọ̀ pawó yẹn tàbí kó times two.
Bí ò tiẹ̀ pa, value kan gbọ́dọ̀ wà.
Ó gbọ́dọ̀ ní ìwúlò tí ó wà.
Ká ní afẹ́sọdọ̀ omi sódì kejì. Omi tí ó wà yìí ò jẹ́ kí ọrọ̀ ajé òdì kejì yẹn kó débí.
Kó bọ́ síbí.
Tá a bá wá ṣe bíríìjì, flyover, àti mọ̀ pé yóò jẹ́ kí ọrọ̀ ajé ibẹ̀ yẹn kó gbéra sọ.
Ó dàbí ọtí lè lélẹ́yìí o, àwọn kan láti kọ́ máa gbàgbẹ́ kọjá o.
Exactly. Ó ń láti ní economic value. Owó yẹn pọ̀ ju kákẹ́yìn dé fi rí òkúta, kábi rí òkúta, kábi dẹni mọ́lẹ̀ lọ. Ó pọ̀ ju bẹ́ẹ̀ lọ. Nǹkan tí à ń sọ nìyẹn. Tí ẹ bá wò ó pé àbí òkè bóyá accident ló ń pọ̀ ló, ẹ wo bí ọ̀rọ̀ ìkànnì àtìtì yìí o, accident pọ̀, ó máa ń gbẹ̀mí àwọn èèyàn, ẹ jẹ́ á gbé àwọn eléyìí fò kí ó bá lè dín accident kù.
Lójú ọ̀nà.
Ó ti ní result bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tá a bá kàn náwó tí ò ní economic value, tí a lè sọ pé lẹ́yìn pé mo lè gòkè, mo lè sọ, ó tán, kí lè rí tó wà ń bẹ̀? Àwọn ẹ̀la gbọ́dọ̀ máa rò dáadáa. Tíjọba àpapọ̀ bá ń ṣe ìfẹ́ wa, àwa náà gbọ́dọ̀ gbìyànjú láti ṣèfẹ́ ara wa.
Ọ̀dà nínú tẹ́ ẹ sọ ni pé ẹ ń defend ẹgbẹ́ òṣèlú APC tó wà lókè. Ẹ wá sọ pé àwọn tó wà sálẹ̀ o.
Wọ́n sọ pé wọ́n lè Wọ́n lè máa ń pààyàn lẹ́nu mọ́ sí ni.
Kì í
Èèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí.
Kì í ṣe òṣèlú, kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC ni mò ń defend,
Àfi
Ó dà.
torí pé ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ kì í ṣe APC.
Ṣùgbọ́n APC
Ìjọba tá à ń ṣe lọ lóòótọ́, ẹgbẹ́ Progressive APC ló ní ìjọba, ṣùgbọ́n àjùmọ̀ṣe la fi ń ṣe. Kì í ṣẹgbẹ́ wa nìkan ló ń ṣèjọba. Kò sí ẹgbẹ́ tí ò ní èèyàn, tí ò sí ẹgbẹ́ tí ò ní èèyàn nínú ìjọba Tinubu.
Tinubu.
Gbogbo náà lẹ ti fẹ́ fà mọ́nú ẹgbẹ́ APC náà.
Irọ́ tí aṣíwájú ni wípé o mọ kíní yìí ṣe, wá fi tó bá mọ̀ ń ṣe, wá fi ran àwọn ọmọ orílẹ̀-èdè yìí lọ́wọ́.
Ẹ gẹ́tì tí mo sọ, gbogbo wọn náà ilẹ̀ ti fẹ́ dàpọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú yín tán.
Ẹ tó bá jẹ́ pé àwọn ẹgbẹ́ yòókù náà ń fi àyè sílẹ̀, ṣé nígbà tá a bá ń campaign ló yẹ ká jẹ́ ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀? Tí a bá ti wọlé tán, tẹ́nìkan bá ti di àṣẹ mú, nígbà yẹn ó yẹ ká di ẹgbẹ́ orílẹ̀-èdè tí gbogbo èèyàn á ṣùgbà, gbogbo ẹni tó lọ́pọlọ he tó lọ́pọlọ bí á wà á dájọ́ ọpọlọ, á fi ṣe
Ẹ̀yàn.
Ṣùgbọ́n tó wá láti ẹgbẹ́ òṣèlú mi ṣe bóyá kó lè mọ ta ẹni tó bá wà tó jẹ́ olórí ńlólobó wípé ẹ ti ń ṣe báyìí o, ẹ ti ń ṣe báyìí o.
Àṣeyege.
Ṣé ẹ tí ẹgbẹ́ òṣèlú alátakò ṣe máa ń wà nínú ìjọba nù?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń ṣe báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tẹ́ ń gbélé gbà. Òun gan ni yóò mọ fún wọn ní, yóò mọ ṣí wọn ní làákàyè, ṣí wọn lọ́gbọ́n.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí, kì í wá ṣe àìdá abẹ nìkan ni wọ́n ń tọ́ka sí, èyí tó dáa gan ìlú yìí. Nínú ètò òṣèlú tá à ń ṣe lórílẹ̀‐èdè, wọ́n lè sọ fún yín pé ìgbín yẹn, eré tó sá ti pọ̀jù ló ṣe kọlu igi. Èmi ò sì gbọ́ bí tí ìgbín ti sáré rí.
Ó ti yé mi.
Tí àwọn èèyàn bá fẹ́ complain nípa nǹkan, àti láwọn èèyàn tó sọ pé ẹ ṣé títì coastal highway tí Tinubu ń ṣe sí etí omi, ṣé yẹn ló tún kàn ní ìsìn? Àwọn èèyàn ò mọ̀ yàtọ̀ nínú ẹni ọrọ̀ ajé, ẹni tó fẹ́ kúrò ní ìpínlẹ̀ Èkó lọ sí Calabar tí ó lò bí ọjọ́ 2 kó tó dọ̀hùn, àtẹni tó gba coastal highway tó lọ wákàtí 7 lọ, tó dẹ̀ tún dé lọ́jọ́ yẹn náà, tó dẹ̀ ti ta tí ó tà. Gbogbo ohun tí aṣíwájú bá ṣe, kò sí make-up ń bẹ̀. Ṣé mọ make-up ẹ̀ téèyàn ó rí bákan lọ́sàn-án, tí ó dalẹ́, tí ó rí bá mi.
Bá mi.
Gbogbo ohun tó bá ṣe, ó máa ń ní economic value nínú. Àwọn eléyìí mọ̀ túmọ̀ owó and they are very prudent. Prudent abábẹ́ tún sí Yorùbá, wọ́n ní ó dà pé wọ́n mọ ọwọ́ wọn lé díẹ̀. Wọn ò ní fi náírà kan kankan sọnù láìsí value tó bá náírà kan yẹn wá.
Ìtumọ̀ tó wá.
Ẹ wo ní kò tí ju bí oṣù mélòó lọ́nsìn, ó dàbí kí bí ọ̀sẹ̀ mélòó ni, nígbà tó dédé gbé ọkọ̀ ojú omi tó ń kó èrò láti Èkó, executive ship, aload láti Èkó, Enugu, Abia, 7,000. Àwọn kan mọ́dẹ́n tó sọ fún mi pé kò possible. Ah, ó kúkú possible, àfi fídíò hàn. Adẹ̀ tó ní àwọn tó wà ń bẹ̀ pé ó ṣẹlẹ̀. Kí ló táwọn yẹn ṣe máa ń doubt ní pé àrírú ẹ̀ rí. Gbogbo tá a bá ti rí rí, bí idán ló máa ń rí lójú èèyàn, torí pé a ò rí rí, bí idán ni ó ṣe rí. Àrírú ẹ̀ rí ni ṣẹgẹ́gbẹ́ yẹn lórí omi. So ìyẹn ni pé ọ̀rọ̀ tí ó ti ń rọrùn bọ̀. Àwọn kan rìn lórí ilẹ̀, àwọn kan rìn ní orí omi, àwọn kan rìn lórí irin. Orílẹ̀-èdè tí ń dé ibi tá à ń sọ bọ̀, gbogbo ibi tá a máa ń sá lọ náà lókè òkun, kojú yẹn náà lọ, kojú yẹn lọ. Àti ń sún náà ní súnkẹrẹ gbàkẹrẹ, súnkẹrẹ gbàkẹrẹ. Martin Luther King ló sọ, ó ní gbogbo tó bá ṣe, sá má dúró lójú kan. If you cannot run, walk. Tó o bá lè sáré, ṣá máa rìn lọ.
Máa fà.
Ìwọ tó o bá lè rìn, máa rákòrò.
Máa ra bíi títí sáà mọ̀ sí nǹkan kan.
The most important thing is Ṣá máa move, don't just be stagnant.
Sáà mọ́ dúró.
Orílẹ̀-èdè yìí dẹ̀ ti gbéra, àwa ni ká gbéra tọ̀ kọ́kọ́ ìmọ̀ bá àjà wá sílẹ̀, torí ẹ̀ máa ń wà ní ìlú èèyàn tí ò ní yéèyàn mọ́. Tẹ́yìn ó kẹ̀rí pé orílẹ̀-èdè ti fìyàn lẹ̀ lọ, wa máa wò gá bóun táyé ṣe ṣe aṣíwájú ẹ bá àjọpọ̀ lù yìí ni, bóun ló ṣe ń dọ́gbọ́n sí i.
Bẹ́ẹ̀ni o, ọ̀rẹ́ mi.
Wọ́n wàá bọ́ sí kọ̀ọ̀rọ̀, wọn mọ̀ ní kíni òwò orí pé ń wẹṣẹ́ ní orí pé ìrẹ́jí funfun. You understand? Because aṣíwájú ò gbà kí ọkọ̀ jáun sílẹ̀, ẹ̀fà níbẹ̀ ò gbà kọ́kọ́ jáun sílẹ̀. Bí orílẹ̀-èdè ṣe ń yí, àwa náà tún ṣe kí ni?
Máa move, máa tẹ̀lé.
A tún tẹ̀, a máa bá a lọ sódà kí ọkọ̀ yìí má bàa já wa sílẹ̀, because orílẹ̀-èdè eléyìí ò ní dúró de nìkan mọ́ o.
Ó ń lọ tiẹ̀ ní.
Ẹni tó gbàjọba yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn wọ́n ń lọ ni, a dẹ̀ máa tẹ̀lé wọn.
Ó dà.
Wọ́n dẹ̀ máa ṣàṣeyege.
Ẹ já lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní kànmọ́nkóbó. Ẹ̀yin kọ́kọ́ wá síbi
Ẹ̀ka ètò ìlera ni.
Ètò ìlera já fi yún lẹ̀, àwọn ẹ̀ka yẹn wọ́n tún mọ èsì tí wọ́n fún wọn. Ẹ já wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n mèsì tí wọ́n fún ọ lórí.
Látàárọ̀ báyìí ní ìsìn báyìí, bá ṣe ń gbé wọn síbí, wọ́n gbé wa sí òkè.
Ọ̀yọ́ mèsì ni wọ́n.
Ah.
Wọ́n mèsì ọ̀rọ̀.
Mo sọ ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní ẹ jẹ́ ká sọ òdodo àti òkodoro.
Òdodo.
Torí pé nínú òkodoro ní tó ṣẹlẹ̀ gan. Òdodo ni òótọ́ tó wà nínú tó ṣẹlẹ̀. Òkodoro Ẹni the actual event, ṣùgbọ́n òdodo ni èyí tó jẹ́ òótọ́ bó ṣe rí ń bẹ̀.
Ẹ̀yìn òní tó ṣẹlẹ̀.
Eléyìí kì í sọ̀rọ̀ ẹgbẹ́, mo ń sọ̀rọ̀ bí ọmọ orílẹ̀-èdè
Aṣíwájú.
Àwọn aráàlú Wọn ò rẹ́ni gbé kalẹ̀ yìí pé tó lè takú.
Nàìjíríà.
Ó ti yé ọ, 2027 báyìí àti ìrẹ́ni kankan báyìí.
A fẹ́ gbìyànjú.
Tó máa takú jáde.
Àbí ẹ̀ka one party system ló ṣe.
Pátì yín ni wọ́n sọ.
Àrí ẹ̀ka Tinubu náà.
Tó bá yẹ pé ò fẹ́ sọ jáde.
Ẹ bí ọ̀rọ̀
Kó bá sọ jáde pé pátì yín ẹ̀ẹ́rẹ́sẹ̀ múlẹ̀ lọ́sùn débi pé ẹ̀sẹ̀ rẹ̀ èèyàn fi ilẹ̀ pẹ̀lú ètò ìdìbò.
Ṣé Ọ̀ṣun lẹ Federal gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ayé tí wàá sọ̀sùn Federal pé lẹ́yìn Tinubu báyìí ní ìsìn.
Ṣé federal ló sọ? Lẹ́yìn Tinubu
Àwa
Èrò tó fẹ́ ṣe ààrẹ pọ̀ Wọ́n pọ̀, ṣùgbọ́n gbà tán rí i pé olùtọ́nà yìí ó ń ṣe dáadáa,
ní Nàìjíríà yìí náà.
Ni wọ́n bá kúkú káwọ́ kò.
Òǹkàlùkù wa ọ̀rá ń dúró
pé àwa ò lè ṣe tó báyìí, àbí?
Tí mo fẹ́ ní lọ́kàn láti lọ ṣe náà, Ó ní bàbá yìí ṣe.
eléyìí ti ṣe.
Àdúgbò mi tún wò pé èmi gan, kíní yóò yé mi.
Wọ́n máa bá a níbẹ̀. Ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ ń pè yìí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kíní yóò yé àwọn kan. So èyí tó fi máa lọ máa du ààrẹ ní 2027, wọ́n ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni o.
Ah, ṣe pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú yín náà ti pariwo, wọn ní ẹ lọ́ mọ́ kọ́ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ah, no, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Wọ́n láti darí orílẹ̀-èdè, torí pé nígbà táṣíwájú bá ṣe tán, tó bá fi ìjọba yìí sílẹ̀, ẹlòmíì ó dé orí ipò yẹn, kò ní yé mọ́ o. It's a new brand, system ti di ọ̀tun.
Èyí.
Tí wọ́n ti kàn ṣe má pamọ́. Má máa parí, má pamọ́. Má kàn bá program jẹ́ fún mi. Àwọn tó wà ní íńtánẹ́ẹ̀tì.
Kò kí làwọn lè ṣe gbogbo bá bá báyìí.
Èèyàn gbọ́dọ̀ mọ̀ wẹ́ ta pé dànù wá sí studio yìí.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ má
Àwọn kò sọ̀rọ̀ NEPA lónìí báyìí o. Ah, wọn lè kí ń paná wa báyìí náà. Àìmọye àsìkò tá a fẹ́ fi tọrọ gáfárà.
Àbí kọ́nà wọn ṣàánú wa ni. Ẹ já wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ wa ní àyín. Nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó rí bákan bákan lọ́kàn tèmi, tó sì bà mí lọ́kàn jẹ́ púpọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ipò alága ìbílẹ̀. Now, election tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n jù lónìí, mo ń bọ̀ lórí ti gómìnà o, ṣùgbọ́n lè tó kàn wá aráàlú jù lónìí nípa ní ìjọba ìbílẹ̀, election wa ni àwọn aráàlú la ní. Ó ti wá di tó jẹ́ pé a ti neglect àkàtì, kódà àmọ́ ìpẹ́ election fẹ́ wáyé ní February 22.
Kò tiẹ̀ dàbí.
Gbogbo àwọn ọmọ òye wọ́n sá kiri ní. Kò sílẹ̀ tó fẹ́ wá sórí rédíò nu wọn. Wọ́n máa lọ sórí rédíò, bóyá rédíò kan tán ti tó jẹ́ ti ìjọba wọn, àbí tí wọ́n ti mọ̀ pé wọn ò ní parọ́ pé àbí kankan bẹ̀ sá.
Wọn bọ̀ káwọn ráyè parọ́ fún wọn.
A wá wò pé kí ló dé tí ètò ìjọba ìbílẹ̀ tó wá rí bó ṣe rí yìí.
On the 22 sí ni ètò
Òun ló yẹ kó tò jù nípìnlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àkàntì ẹ̀rí bẹ́ẹ̀ pẹ́ ṣe nǹkan rárá rárá. Wọ́n kàn ṣe pósítà àárọ̀ kan síbì kan.
Kò bí ọ̀sẹ̀ bíi 2 báyìí.
Ẹ nígbà tí wọ́n campaign wọn lára tẹlifíṣàn fún rédíò kan.
Àwọn aráàlú gan mọ̀ pé ètò ìdìbò ń bọ̀.
Ní nǹkan kan tó ṣe sàn án, ṣé bá ṣe máa wòran ìjọba yìí ló dẹ̀ súnmọ́ àwọn èèyàn jù, tó yẹ káwọn èèyàn gan gbádùn dáadáa ní sàn
Ẹ sọ pé ẹ fẹ́ fún autonomy látòkè.
Ṣe rí ara nǹkan tá à ń sọ nìyẹn wípé ó dìgbà tí àwa aráàlú gangan tá a bá ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ ló gba, ló fi autonomy, ìyẹn òmìnira, ló fi fún wa ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Tí Ọ̀ṣun dẹ̀lẹ́ rí, ṣùgbọ́n tẹ́ bá lọ sí àwọn ìlú, tẹ́ bá dé Èkó, ẹ̀ẹ́dì pé bọ́n ṣe ṣe ó yàtọ̀. Ó dàbí ẹni pé àwa ní ìpínlẹ̀ wa ń bí a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ ni lórí ọ̀rọ̀ autonomy. A dẹ̀ ti lórí o, ṣùgbọ́n bóyá torí pé ó ti pẹ́, a ti gbàgbé. So now, nígbà tá a ti wá rí ìjọba àpapọ̀ tó fi ààyè sílẹ̀ fún wa, kí ló yẹ kí àwa gan, kí ló yẹ ká ṣe? A gbọ́dọ̀ tọpinpin ẹ̀. Now, láàrin gbogbo ẹgbẹ́ tó fẹ́ díje báyìí, kíní kan tó ti gẹ́gẹ́ bí oyè olóòtú ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní eléyìí gan ni ìbò tiwa tó yẹ kí àwa aráàlú ká ṣe kíni, ká máa gbárùkù tì. Ṣùgbọ́n kí ló fà á tí aráàlú ò ṣe gbárùkù tì? Torí pé ó ti wà nínú mind wa wípé ìjọba tó bá ti wà lórí oyè, òun náà ni ó kọ́ ní tó bá wọn ni wọ́n kọ́ síbẹ̀. A ní láti change mindset yẹn. Ìyẹn ìkíní. Ìkejì ni wípé ẹ̀yin náà wòran o, à ń prepare ètò ìjọba ku ètò ìdìbò.
Ó kù ọ̀sẹ̀ 2.
Ó kọ̀sẹ̀ 2.
On the 22 ni.
Olùdarí àjọ OSIEC tó yẹ kó conduct ìbò, olùdarí pátápátá, ọmọ ẹgbẹ́ kan ni, ọmọ ẹgbẹ́ tó wà níjọba ni.
Ẹ̀yin mọ̀ àbẹ́yìn fẹ̀sùn.
Àìwò wọ́n díje nínú ẹgbẹ́ yẹn rí.
Wọ́n ti ṣe.
Wọ́n díje nínú ẹgbẹ́ yẹn rí, wọ́n gbapò nínú ẹgbẹ́ yẹn rí.
Àwọn ni wọ́n á jẹ́ alága.
Wọ́n ní wọ́n ní káàdì ẹgbẹ́ yẹn.
Lájọ elétò ìdìbò tó yẹ kó dá
tó yẹ kó dá tó yẹ kó tó yẹ kó Tó yẹ kó dáàbò bo
Independent Electoral Commission.
ìbò àwọn
gbogbo àwọn ẹgbẹ́ pátápátá, ó wá jẹ́ ọmọ ẹgbẹ́ kan tẹ́gbẹ́ yẹn náà ó sì díje. Ìyẹn gan tó bomi tútù sí àwọn ẹgbẹ́ yòókù lọ́kàn.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dé ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tí ẹ rọra béèrè yẹn, àbí ó jọ gàtè, kò jọ gàtè, a ní bọ́bọ̀ bá ṣe sórí lọmọ rẹ̀ ó ṣe. Báwo la ṣe máa mú èèyàn láti inú ẹgbẹ́ kan tó dẹ̀ jẹ́ pé ẹni yìí kì í ṣe pé bóyá ọmọ ẹgbẹ́ tí èèyàn ṣe lè máa doubt? Ó ti díje, ó ti gba ipò nínú ẹgbẹ́ yẹn rí, ó ní káàdì ẹgbẹ́ yẹn, òun náà wá fi ṣe alága OSIEC. Nílé ẹjọ́, àágbọ́n nǹkan tí adájọ́ sọ lórí ẹ̀. Ìyẹn apá kan. Ìkejì, nígbà tí gbogbo wọn register tán, wọ́n kọ́kọ́ disqualify àwọn
àwọn candidate.
Àwọn candidate kan pé wọn qualify láti díje. Kì í dẹ̀ àwọn tó dẹ̀ disqualify, kì í ṣe ìgbà àkọ́kọ́ wọn Tí wọ́n díje nìyẹn.
tí wọ́n dìde.
Wọ́n ti máa ń díje tẹ́lẹ̀ now, ṣùgbọ́n nígbà tí ẹgbẹ́ wa respond padà, wọ́n wá gbà wọ́n wọlé, but àkókò ti lọ díẹ̀ torí gbọ́dọ̀ yẹ pé wọ́n pe "On your mark, get set, go." Ẹ wá mú ọmọ kan dání, ìkan wá ń lọ, ẹ wá rí i pé ó ti rìn jìnnà, ẹ wá ó yá, máa lọ. So á délé ẹjọ́ náà rò ó. Nígbà tá a bá ti ilé ẹjọ́ dé, à á mọ̀ bóyá ìbò wà ní on the 22 or not. Ìbò tó wà yóò gbọ́dọ̀ yí kúrò bọ́n ṣe ń ṣe sí ti àtijọ́.
Torí bò wá ní ìbò.
Ìbò aráàlú leléyìí. Kò yẹ kí olóṣèlú tàbí ẹnikẹ́ni gbìyànjú láti ẹ̀tì tí ọwọ́ bọ̀ tí ò kí àwọn aráàlú lè ní agbára lórí ìjọba wọn. Téèyàn bá ní ìṣòro tí ò bá mẹni tí ń ṣe, òun ló le jù. Ṣùgbọ́n tí a bá ti mẹni tí ń ṣe òun bẹ́ẹ̀ lọ̀rọ̀ autonomy ṣe rí, ó mọ̀ pé chairman rẹ̀ rèé. Gbogbo tó bá dẹ̀ di go wrong ń bì kán tó fi èpè ránṣẹ́ sí Àbújá àbí sóṣogbo, èèyàn ti mọ̀ pé ẹni tí ó ń dá ọ̀wọ́ yẹn sílẹ̀, alága ìjọba àbílẹ̀ yẹn ni, torí pé gbogbo ohun tí èèyàn fẹ́ náà ti kó lè ní Àtagbára àti gbogbo ẹ̀.
ọwọ́.
So irú ẹni bẹ́ẹ̀, òun ni ó máa forí fa gbogbo tó bá ń bí aráàlú nínú. Ṣùgbọ́n bó tún ṣe ń lọ yìí, ìdí tó ìdàbí pò tutù nìyẹn. Àwọn ẹgbẹ́ yòókù wa ń wò wípé kì í ṣẹgbẹ́ wa nìkan. Ìdí tí wọ́n ṣe máa ń dárúkọ ẹgbẹ́ wa ní pé ní àwùjọ kan, wọ́n ní bàbá lòkúta jẹ́ ń bẹ̀. So torí pé a jẹ́ ẹgbẹ́ ńlá tí a dẹ̀ wà ní ipò lókè, òun làwọn yẹn ṣe máa ń wò wípé, "Ah, ẹgbẹ́ yóò máa sọ̀rọ̀ náà." Ṣe dárúkọ àpọ̀lọpọ̀ ẹgbẹ́ náà ni ò sọ̀rọ̀ ni wọ́n ń wò wípé káwọn gbọ́ nǹkan tí ilé ẹjọ́ yóò sọ, torí pé kò yẹ kó jẹ́ pé gbogbo wájọ fẹ́ díje, ẹ̀yin náà lẹ fọmọ oyè ilẹ̀, ẹ̀yin náà lẹ tó fẹ́ jáwé òyìnlẹ̀ lórí. Ó yẹ kó tiẹ̀ yàtọ̀ síra wọn díẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe là á sílẹ̀. Ìlànà òfin wà tó bá tẹ̀lé, mo rò pé gbogbo àníyànjú.
Torí wọ́n tún sọ pé bí ẹ̀yin náà ṣe ṣe nù nígbà tí gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n wà ń bẹ̀, wọ́n ní torí gbogbo àní ètò
Gómìnà Oyètọ́lá, wọ́n ní yes or no lẹ́ fi ṣe, wọ́n lẹ́yìn nìkan náà lẹ́ ṣe bẹ́ẹ̀.
gbogbo àlè ètò ìdìbò sì sojú wa.
Wọ́n á fẹ́ fi ṣe Coming back, àwọn náà fẹ́ gbẹ̀sẹ̀.
nígbà náà lọ́nà. àwọn náà wà wò pé ẹja gbá return leg fún
Ó dáa. Bí wọ́n ṣe ṣe nígbà yẹn nìyẹn, wọ́n ṣe yes or no, torí pé kò sí ẹgbẹ́ kankan tó register láti díje. Ẹ lọ ṣèwádìí.
Ṣé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú tí ń ti wá register báyìí?
Àwa register wa nù race. A ní àwọn councillor tó pọ̀, a ní àwọn chairman. Ní ìgbà tiwa, kò sí ẹgbẹ́ kankan. Nígbà tí ò bá dẹ̀ sí ẹgbẹ́ míì, tó jẹ́ pé ẹgbẹ́ kan ṣoṣo ló ń contest, táwọn yòókù kan decide láti má díje, ẹ láti save owó náà, torí pé owó náà fi ń dìbò. Tá a bá ṣe ń print ballot, ìwé rángbọ́ndán, tá a tún ṣe ń gbé yẹn wọ budget, á dàbí ẹni pé wọ́n kàn ná ìnákúnà. So òfin fi ààyè gba yes or no, torí pé nígbà tí ò bá ti sẹ́nì kankan
tó fẹ́ díje.
Tí ò bá sẹ́nì kankan. Ṣùgbọ́n eléyìí, àwọn èèyàn register tó pọ̀, àwọn èèyàn register tó pọ̀. Adé pé gbogbo tí gbogbo wa ń fẹ́ náà ní pé bọ́yé ń ṣe nǹkan, ṣe ń ṣe nǹkan ní àná, kí n kó gbogbo wa pọ̀. Àfẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ lónìí náà. A gbọ́dọ̀ máa advance sí ni. A fẹ́ kó yí padà, a fẹ́ kó yí padà, kí ó di pé agbára bọ́ sọ́wọ́ ará ìlú, kó jẹ́ pé ará ìlú ni ó máa decide ẹni tí wọ́n fẹ́. Mo rò pé bí ta fẹ́ bá lọ nìyẹn. But tá a bá tún sì wà lórí pé ká sì máa pẹ́kọ̀rọ̀, that means pé tí ìjọba àpapọ̀ ń fẹ́ kó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀, yóò pẹ́ díẹ̀ kó tó ràn náà, torí pé àwọn àwa tán dáná fún gan àkóná mọ́.
Kódà Torí wàá fẹ́ káwọn èèyàn pè wọlé, ṣùgbọ́n ẹ ká padà sórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkàntì ẹ̀rẹ́yìn gan kẹ́ ẹ jáde ìdìbò kankan nípínlẹ̀ Ọ̀ṣun mọ́ láti Àgbọ̀n kan látọ̀dọ̀ tí yín gan.
Ẹ̀ka tí ẹ àgbọ̀n kankan.
Ẹ̀yin sì ní tá a bá sọ pé bí aṣojú ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí, àwọn tí ń jáde sáwọn èèyàn, kò sí iléeṣẹ́ rédíò tí wọ́n ti pè yín tẹ́yìn lọ àbí tẹlifíṣàn.
Ìkan gbòógì lẹ jẹ́.
Àwọn tó kù gan àìrí wọn, àwọn tó wà ń pò gan wọ́n máa ń sá, ṣùgbọ́n ẹ̀yin kán pè yín lóru, ẹ̀ ń bọ̀ nù.
Àbẹ́yìn náà-
Well,
Torí àbẹ́yìn náà ti fọ́ ni pé kò sí nǹkan kan lẹ́ẹ̀fẹ́ tó ṣèlú yín mọ́ tẹ́ wá wò pé jẹ́ ìjókòó
ní ti ètò ti gómìnà tí ẹ sọ yẹn, àwa ń bọ̀.
Ní 2026.
À ń bọ̀, à ń bọ̀ kánmọ́kánmọ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
2025 la mọ̀ wáyé.
À ń bọ̀, à ń bọ̀ ní kíákíá, à ń bọ̀ ní wéréwéré. Ẹ rí wa láìpẹ́.
Ká mọ́ bẹ.
À ń bọ̀, à ń bọ̀ láìpẹ́.
Àbí?
Torí ẹ kàn déédéé náà.
Lẹ́yìn ọdún ká.
Kí tó ẹgbẹ́ à ń bọ̀ lásán, à ń bọ̀, à ń bọ̀ ni, à ń bọ̀ tá a sì dé.
That's one 2025.
Mo sẹ́ wá lè wí eléyìí tá a fẹ́ ṣe ìsá.
Ṣé n tàn kó yìí, n tàn kó yìí bá a ṣe bí gómìnà ṣe ń ṣe dáadáa tó
Èwo?
Tí wọ́n náà ń ṣe dáadáa tó.
yìí.
Ẹ jọ̀ọ́, ẹ ní
Torí bóyá ilẹ̀ ń gbowó lọ́wọ́ Ẹ má sọ bí campaign service o.
Wọ́n ní náà ni mò ń sọ. Wọ́n ní náà ni Wọ́n sì mí gbọ́, wọ́n sì mí gbọ́.
Èmi ò gbowó lọ́wọ́ èèyàn o.
Ẹ dúró, ẹ dúró.
Táwọn yẹn ṣe ń pariwo torí gbogbo ètò tá a bá ṣe báyìí, àwọn gómìnà gbìyànjú o, gómìnà gbìyànjú ẹnu aráàlú sì ni.
Ẹ dúró. Ẹ ṣe rí tó bá òun náà ni ṣe rí, àwọn aráàlú lè sọ pé gómìnà ń gbìyànjú tí ò bá yé wọn.
Tó wà ẹgbẹ́ yìí náà ti wá gbà.
Òun láti ṣe àlàyé láti ẹ̀kan. Ẹni tó lè sọ fún mi pé gómìnà ń gbìyànjú tí mi ò ní sọ pé kó dákẹ́ lẹ́ni tí ò bá ti sọ̀rọ̀ pé bí ń pa òun. Ó lè máa sọ fún mi pé ah, gómìnà ń gbìyànjú, ṣùgbọ́n ebi wà ń lù Tinubu, ebi pa wá. Ah, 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 ah. Kò lọ àwọn ìlú tí ebi wà, oko náà fowó wọn dá, wọn kọ́kọ́ dáko tán kan tó ṣe títì àti bíríìjì. Tí àwọn bá ti fowó tiẹ̀ fò, ẹni bá ti fowó fò lókè,
Dandan ni kò fi inú kò fi
ẹ̀yin ó dandan ni kó fi òfìfo inú.
Ẹnìkan ní sẹ́ campaign fún wọ́n lẹ́ campaign fún ètò ìdìbò tó ń lọ yìí, pé ẹ̀ campaign APC, ẹ̀ jáde kẹ́ campaign.
Because lórí ti ìjọba ìbílẹ̀, a campaign kì í ṣàwa nìkan la campaign, ẹgbẹ́ pọ̀.
Ó sọ kó ìsàbí.
Àwọn èèyàn kan máa ń wò pé APC àti PDP nìkan ní ẹgbẹ́ pọ̀. A campaign nítorí pé ẹjọ́ wà ní ilé ẹjọ́. A fẹ́ tẹ̀lé ìlànà òfin, ká kọ́kọ́ máa bá yẹn lọ ibi tẹ́jọ́ bá, ibi tí ìdájọ́ bá lọ. Ṣùgbọ́n tá bá kàn jáde ní ìsìn, àti pé pàápàá àlàáfíà aráàlú jẹ wá lógún. Tó bá yẹ pé a ti jáde, àwa náà ti ń ṣe ló ṣeé ṣe kí tension tó wà ní ìlú kó ti jù báyìí lọ. Àwọn aráàlú á máa wò pé ṣe pé wà ló ń ṣẹlẹ̀.
Bó ṣe kó rí gan-an.
Ṣùgbọ́n nínú ẹgbẹ́ tiwa, ẹ̀ ṣàkíyèsí pé a ò ní jàgídíjàgan. So òun la ṣe wò pé ìlànà òfin ní ká tọ̀ kí a wo ibi tí yóò já sí.
Kódà.
Yà lọ sójú òpó sílẹ̀ nítorí pé tá a bá.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.